Mo kí èèyàn tó bá wo ètò mi. Mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ẹ̀yẹ, ìkí ìgẹ̀, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ fún gbogbo wa pátápátá. Mo kí èèyàn tó bá wò mí ńsìn, mo dẹ̀ kí ẹni tó bá tún padà wò mí. So ẹ rí ètò tí mo fẹ́ ṣe, tí mò ń ṣe. Mo tún title ẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀, Ọlánìpẹ̀kun, ìdílé Ọlánìpẹ̀kun tó wà l'Árigidi àti Ìbà Gani. Ìdí tí mo ṣe padà ṣe ètò yìí ni pé wọ́n máa ń sọ pé ọmọ àlè, ọmọ àlè náà máa ń bú, náà máa ń sọ̀rọ̀ bàbá ẹ̀, tí wọ́n máa sọ̀rọ̀ ìdílé ẹ̀ ní bad, tí kò ní jáde sọ̀rọ̀. Òun ni mo ṣe lo fọ́tò kábíyèsí, tí mo ṣe fi fọ́tò mi mo gbé sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, kí Gbàgede Ọmọ kó lè mọ̀ pé ilé yẹn lèmi ti jáde, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe ilé bàbá mi. Èèyàn kì í lápá ìyá kó má lápá ìyá ẹ̀. Ilé Ọlánìpẹ̀kun ni grandmother tèmi ti wá. So kí ni mò ń gbìyànjú láti reception ni o, reception lọ ni o. Reception máa ṣòṣì, máa ṣe rádaràda jọ, máa ṣòṣì, máa ṣe rádaràda. So bàbá Gbàgede Ìmọ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ ní last kini program tí mo ṣe, àwọn kan ń pè mí pé kò yẹ kí n. Ẹ káàbọ̀ o, bàbá wa Bùsúyì. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú show mi náà? Ẹ jọ̀ọ́, ẹ má bá mi show love and like, ẹ má jẹ́ kí show mi lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má jẹ́ show mi lọ, ó ń padà, ó ń lọ, ó ń padà. Ké ṣẹlẹ̀ ṣọmọyẹmọ ní mi fọ òní yẹn jàre. Kéde ké gbé show mi lọ, mi ṣe show yọ gbé lọ, yọ gbé lọ, yọ gbé lọ. So kí ni mò ń sọ ni pé kí n tó bẹ̀rẹ̀ ètò mi, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ kí n lo ara àwọn orin àwọn boys mi. Àwọn boys wa ti ń kọrin dáadáa ń sìn, wọ́n ti ń release orin ìṣẹ̀ṣe ń sìn. So ẹ jẹ́ ká lo, ẹ jẹ́ ká lo, ẹ jẹ́ ká lo orin yìí eléyìí. Ẹ wò ó, kò yé mi o, why the show has been going, coming back, going, coming back? Kí ló dé? Kí ló dé? Kí ìjẹ́, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi, tẹ́ bá fẹ́ràn mi, ẹ máa bá mi show, ẹ máa bá mi show love and like so that wọn ò ní lè gbé show mi lọ. So àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ tiwọn ni pé tó bá ti dé the show báyìí, wọn ò bọ́ ṣe máa ń disturb program èèyàn. So mò ń bọ̀ ná, ẹ jẹ́ ká gbọ́ orin eléyìí. Àṣẹ o. Adésílẹ̀ Lawal, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́ o, ṣáwọn èèyàn ń gbọ́ mi ṣá? Ẹ jọ̀ọ́, ṣé àwọn èèyàn ń gbọ́ mi? Tó bá ń lọ, tí show yẹn bá ń lọ bẹ́ẹ̀ yẹn, tó bá ń lọ bẹ́ẹ̀ yẹn, tó bá yá Facebook fúnra wọn lè gbé lọ. Tó bá ń lọ, tó bá ń lọ bẹ́ẹ̀ yẹn, Facebook lè gbé lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ ká gbọ́ orin yìí. Ẹ wò á ti rógo Facebook ò jẹ́ ká rí Facebook o. Facebook ló ń gbé lọ, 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 ń gbé lọ. Facebook o, àbí kí la fi ṣe Facebook, kí la gbà lọ́wọ́ Facebook? Mo ṣáà gbójú mi síta. Ẹ jọ̀ọ́.
Ifá ṣóun rínú mi,
Ẹ wò ó, ẹ káàbọ̀ sórí ètò. Bọ̀ kò yé mi tó yẹ pé ṣó ó ti lọ tó gbà 6 báyìí, á tún disappear. Ṣáwọn èèyàn ń gbọ́ mi ṣá? Ṣáwọn èèyàn ń gbọ́ mi? Kò yé mi báyìí. I don't know why.
Ifá ṣó rínú mi o, Ifá o, ṣó máa mà rí inú mi o.
Ifá ṣó rínú mi o, Ifá o, ṣó máa mà rí inú mi o.
Ìka méjì ó ní.
Ṣá máa lè continue program yìí báyìí? This program kò stable. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn wa, ẹ máa bá wa tẹ̀, because tó bá ti padà lọ báwí, a máa postpone ẹ̀ sí bóyá gbà mí nìyẹn, because àtẹ̀kọ́nsìn a lè ṣe nǹkan kan. Ó ti lọ tó gbà mí 7 bí mo ṣe wà lórí síìtì yìí.
Adíá fún àkàrà tí ń lọ rèé jagun nílùú omi. Kàṣà ìgbémilékè tẹ́ńtẹ́rẹ́, kàṣà ìgbémilékè. Ojú oró ní lékè omi. Ifá ṣó rínú mi, Ifá o, ṣó máa mà rí inú mi o. Bí mo bá dìtẹ̀ mọ́ tàbí bí mo bá dìtẹ̀ mọ́ ọmọ ẹnì kejì mi o. Ifá kò wá ṣe ìdájọ́ mi. Rere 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 ṣáá ni mo yàn láyé tí mo wá o. Ifá ṣó rínú mi, Ifá o, ṣó máa mà rí inú mi o.
Ifá ṣó rínú mi o, Ifá o, ṣó máa mà rí inú mi o.
Ìrẹtẹ̀ ògbè, àdàbà ṣùṣùṣù, àwo wọn lóde ajíríkì, adíá fún wọn lóde ajíríkì. Ẹni tó bá jí tó jíríkì á ní ajé nílé. Àdàbà ṣùṣùṣù, ìwọ láwo wọn lóde ajíríkì. Ẹni bá jí tó jíríkì á láya nílé. Àdàbà ṣùṣùṣù, ìwọ láwo wọn lóde ajíríkì. Ẹni bá jíríkì abímọlémọ. Àdàbà ṣùṣùṣù, ìwọ tí ń ṣe awo wọn lóde ẹni tó ní àlàáfíà. Ẹni bá jíríkì a máa ní àlàáfíà, alóhun gbogbo, a ní ohun gbogbo tọmọ ènìyàn ní, a ní i lọ́wọ́. Ó dọwọ́ rẹ Ọ̀rúnmìlà.
Ifá ṣó rínú mi o, Ifá o, ṣó máa mà rí inú mi o.
Ifá ṣó rínú mi, Ifá o, ṣó máa mà rí inú mi o. Ifá ṣó rínú mi, Ifá o, ṣó máa mà rí inú mi o.
Ẹ mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa, mo ṣe àbọrú, mo ṣe àbọyè, mo ṣe àbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ jẹ́ kí n kí gbogbo àwọn tó wọlé, torí mo lè má kí àwọn èèyàn mọ́ tí bá ọkùnrin Bùsúyì Ògúnlànà, mo kí yín o. Adéṣìtẹ̀ Làwà, Ọláògùn fẹ́ràn mi, Adé Akínrógun, Ọ̀túnba ẹjọ, Ọ̀túnba Olúṣẹ́gun, Ìyánífà mi, àbọrú àbọyè o. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ìgbà tí mo ṣe program, àwọn kan ní pé iṣẹ́ tí mò ń ṣe, pé torí pé ìṣẹ̀ṣe ni mò ń promote, kò yẹ kí n dá sí ọ̀rọ̀ Ìbà Gani Adams. But wọ́n máa ń sọ pé ọmọ àlè òun náà máa ń sọ ìsọkúsọ á nípa bàbá ẹ̀.
àbí pa àwọn bàbá ńlẹ̀ tó máa máa wò tí ò ní sọ̀rọ̀. So ó possible kó jẹ́ pé nítorí àyájọ́ èní yìí òun ni Ọlọ́run ṣe fèmí náà ní fi mí sí social media, torí pé gbogbo nǹkan ní ayé sábàbí ni. Ifá ti mọ̀ yí pé ìgbà kan ń bọ̀ tán máa wá parọ́ mọ́ bàbá ńlá tèmi lórí social media. Ifá dẹ̀ mọ̀ pé èmi mo máa stand fún family yẹn láti sọ̀rọ̀ fún family yẹn. Yeah. Bí Ifá ṣe máa ń ṣe iṣẹ́ ẹ̀ nìyẹn. Mo lè jẹ́ ọmọ ọmọ nínú ìdílé yẹn, ṣó yé yín sìn? Ó tẹ̀ jẹ́ pé ìyá bàbá, ìyá màmá mi òun lọmọ bẹ̀. Kìíní yẹn ń lọ, ó ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi show love and like. Ẹ má yẹ kán gbé program mi mọ reason tí program mi fi ń ṣe bákan bákan bákan. So mo lè jẹ́ ọmọ ọmọ, ọmọ ọmọ ni mí ní family yẹn. Okay. Màmá mi tún jẹ́ obìnrin, ìyá màmá mi jẹ́ obìnrin. But nǹkan tí mo ṣe lo fọ́tò ọba Isa Ọlánìpẹ̀kun ni pé kẹ́ lè mọ̀ pé mo ẹ̀wọ̀n pé mo sọ ní last show mi pé wọ́n ń sọ yí pé bàbá yẹn, kábíyèsí yẹn, òun ni mo jọ. Ṣe mọ̀ pé Alhaji Isa ń sìn àti màmá mi cousin ni wọ́n. So bóyìnbó ṣe ń pè ní cousin ni mò ń try láti. Èmi ò mọ nǹkan tó ń ṣe Facebook o. Mi ò mọ nǹkan tó ń ṣe Facebook wọ́n fi wọn ò jẹ́ kí program mi wọn ò jẹ́ kó stable. Ẹ jọ̀ọ́, ṣáwọn èèyàn ń gbọ́ mi? Ṣáwọn èèyàn ń gbọ́ mi? Ẹ ṣé, ẹ máa bá mi ju love and like. Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Kó má di pé mo kàn ń sọ̀rọ̀, kò sẹ́ni tó ń gbọ́.
Ó ti padà.
Ok. Ẹ jọ̀ọ́, ṣé mo wà audible? Tí má wà audible, ẹ kàn bá mi sọ pé yes kí n mọ̀ pé mo wà audible. Ṣáwọn èèyàn ń gbọ́ nǹkan tí mò ń sọ? Ẹ jọ̀ọ́, ṣáwọn èèyàn ń gbọ́ nǹkan tí mò ń sọ? Ẹ wò ó, tí Facebook kò bá fún wa láyè, a máa kò sígbà tá à ní ṣe, because this is a program tá a gbọ́dọ̀ ṣe. So as I was saying, èmi ń sọ yí pé ẹ káàbọ̀ bàbá authority, mo kí yín. So kí ni mo try láti sọ ni pé àyàfẹ́ Ajéwọlé, ẹ káàbọ̀. So kí ni mo try láti sọ ni, ẹ jọ̀ọ́, èmi ò mọ nǹkan tó fa kinní tó fi ń lọ tí ò fi stable. I don't know why it has been like this. You are hearing me, but the show kò stable ni. Ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Ẹ máa wo nǹkan tó ń fún mi níbí báyìí. Ó ń fún mi ní signal. A sọ pé waiting for. Bóyá Facebook kò fẹ́ ká ṣe show lálẹ́, I don't know. I don't know why it has been like this. Ẹ wo nǹkan tó ń fún mi níbí báyìí. It's not working. Nǹkan tó wà, the signal is giving me is that is waiting for network. It's not coming. It's not coming. It's not coming. It's not. I don't know why tó ṣe ń ṣe bẹ́ẹ̀. Mi ò mọ reason tó ṣe ń ṣe bẹ́ẹ̀.
Gbé fóònù lọ sí ìta, wò ó bóyá ó máa stable lọ́hùn.
No, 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 no. Mi ì mọ̀. Tí ò bá ti lọ, mo máa tó bá dọ̀là. Tí ò bá lọ, màá ṣe lọ́la. Mi ò rò bóyá mo ṣì wà on live gan báyìí. Mi ò mọ̀ bóyá mo wà on live. Mi ò mọ̀ bóyá mo wà on live. Tí mo ti wà lórí program látàárọ̀. Tí ò. That's why I'm saying, that's the question. That's why I'm saying Facebook is not allowing my program to go. I'm still here. Ẹ ṣe kíní yẹn ń lọ, ó ń bọ̀ ni. Nǹkan tí mo try láti sọ ni pé àwọn èèyàn kan ń pè mí, wọ́n sọ pé nítorí pé ìṣẹ̀ṣe ni mò ń present, kò yẹ kí n dá sí ọ̀rọ̀ family mi lórí Facebook. Tí àwọn kan bá wá sórí orí ayélujára tí wọ́n ń ba orúkọ bàbá ńlá tèmi jẹ́, Tí wọ́n ń ba orúkọ ọmọ ìyá tèmi jẹ́, tí wọ́n ń ba orúkọ tó ń tún ìtàn family mi sọ, wípé mi ò kò yẹ kí n sọ nítorí pé à ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, bí ìṣẹ̀ṣe ṣe máa wà òkè, so wípé kò yẹ kí n dá sí i. Number one, tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe làwa gbé dání, bí ìṣẹ̀ṣe ò ṣe ní gbàjẹ́, pé nǹkan táwọn bàbá tiwa tó ń ṣe sílẹ̀ kó má bàjẹ́. Number one, ara ìṣẹ̀ṣe wa òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Bí ọba ṣe jẹ́ ìṣẹ̀ṣe wa, òun náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe jẹ́ ìṣẹ̀ṣe wa. Mo sọ nǹkan kan, mo ní pé àwọn colonial master wọ́n ń sọ ń kọ story pé bóyá 14th, 15th century àbí 16th century náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, which I don't agree. Reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé 18th century làwọn òyìnbó dé. Báwo lòyìnbó ṣe mọ ọdún táwọn bàbá wa jọba? Ibi tá a máa ti mọ̀ káwọn òyìnbó ń parọ́ fún yín nìyẹn. Nínú ìṣẹ̀ṣe wa, the modern way of writing ta fi ń kọ date, àwọn bàbá wa ò kì í lò. Àwọn forefather wa, they don't use such date. Wọn kì í lorú date yẹn. So wọn ò ní wọn ń lorú date tá à ń lò ń sìn. Colonization ló mú wá ta fi ń ka Monday to Friday. Ọjọ́ 4 làwọn bàbá wa ń kà. Ọjọ́ ọ̀sẹ̀, ọjọ́ àkọ́kọ́ jẹ́ ọjọ́ Ọbàtálá, ọjọ́ kejì ó jẹ́ mi ò mọ reason tí kinní yẹn fi ń lọ tí ò fi dúró. So táwọn nǹkan tí mò ń sọ ni pé èmi ò mọ reason tí kinní yẹn fi ń lọ tí ò fi dúró. So tí àwọn èèyàn bá ń gbọ́ mi, tí àwọn èèyàn bá ń gbọ́ mi, ibi tí mo sọ̀rọ̀ dé ni pé òyìnbó ló sọ fún wa pé 16th century ni àwọn bàbá wa bẹ̀rẹ̀ sí ní jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. But tá a bá ní anything táwọn bàbá wa bá dẹ̀ ti ṣe pre-colonization, ìṣẹ̀ṣe wa ni. So tó bá wá jẹ́ pé ìṣẹ̀ṣe ni a gbé dání, ó yẹ kí a dá sí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò irrespective of ibi táàrẹ Ọ̀nà Kakanfò bá ti wá. Reason ni pé the stool is a traditional institution that should be protected. Tẹ bá sọ pé torí pé ẹ hate èèyàn tó wà níbẹ̀ yẹn sìn, tẹ ẹ bu ẹnu àtẹ́ lu institution táwọn bàbá tiwa tí wọ́n create, àwọn ọmọ tó wà ń sìn, ọpọlọ wọn, bá àwọn ọmọ tó wà ń sìn ṣe ń ronú kò ń ṣe bí àwa ṣe ń ronú. Reason ni pé ẹ rí i pé orientation táwa ní ní kékeré ó yàtọ̀ sí orientation táwa. Kí n pa kí n tó bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, bóyá torí pé bí àmì switch ẹ̀ off ni àbí mi tiẹ̀ mọ̀. So mi ì mọ̀ bóyá mo ti wà audible padà. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé tí ó bá jẹ́ pé ìṣẹ̀ṣe ni a fẹ́. Oh my God, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ń lọ, kò stable. Mo dẹ̀ ṣe show lánàá, ó stable throughout, but látìgbà tí mo ti bẹ̀rẹ̀ program yìí ló ti ń lọ, ó ti lọ báyìí, ó ti lọ tó gba 15, ó kàn ń lọ, ó kàn ń lọ, ó kàn ń lọ, ó kàn ń lọ ni. Tó bá lọ, tí n bá ṣe lálẹ́, mo máa padà ṣe. Ó tún ti gbé waiting for signal sójú báyìí. Ó tún ti gbé waiting for signal sójú again. Bóyá ó tún ti ń lọ, I don't know. So ibi tí mo sọ̀rọ̀ dé ni wọ́n bẹ̀rẹ̀, mo ti bẹ̀rẹ̀ ìpè tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe làwa wá promote, ìṣẹ̀ṣe yẹn ni à ń kọ́ làwọn attention wá sí, kí àwọn èèyàn wa kàn bá lè appreciate nǹkan tí àwọn bàbá wa ti ṣe sílẹ̀ káwọn akónilẹ́rú kó tó dé. Ara ìṣẹ̀ṣe wa ní ọba. Ẹ rí pé adé tí àwa ń dé, adé ìlẹ̀kẹ̀, ẹ rí pé kò síbi tán ti ń dé lágbàáyé, ìran wa nìkan ló ń dé. Ara ìṣẹ̀ṣe wa nìyẹn. Ẹ rí ọ̀pá àṣẹ táwọn ọba wa ń gbé dání, ìṣẹ̀ṣe wa ní. Ìṣẹ̀ṣe wa náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìṣẹ̀ṣe wa ní Ààrẹ Ọ̀nà Kakanfò. So irrespective ẹni tó bá ti wà lórí ipò yẹn, ìṣẹ̀ṣe wa ni. Tí ẹ bá wá sọ pé torí pé sìn ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, bóyá ẹ ti jẹ́ ọ̀rẹ́ rí, pàdí niyín, ẹ wá ní misunderstanding, ẹ wá sọ pé ọ́fíìsì yẹn ẹ fẹ́ máa tàbùkù bò ó. Tẹ bá fi àbùkù bò ọ́fíìsì yẹn, ṣe rí Aláàfin Àjàgbó tó create ọ́fíìsì yẹn, òun tó dẹ̀ ti di alálẹ̀, òun lẹ̀ ń fi ń wọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, Aláàfin Àjàgbó òun lẹ̀ fi ń wọ́lẹ̀, because anything tẹ bá ti ṣe against, tẹ́ bá ti sọ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ rí i pé ẹ ti ń fi àbùkù yẹn kan gbogbo àwọn tó ti wà lórí ipò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò kò yàtọ̀ sí kọ̀ǹdọ́tọ̀, ẹ ń sọ pé Àfọ̀njá Ìlọrin kò yàtọ̀ sí kọ̀ǹdọ́tọ̀, ẹ ń sọ pé Kúrúnmí Ìjàyè àbí Látòṣà, gbogbo àwọn bàbá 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 tó ti wà lórí oyè yẹn lẹ̀ ń tàbùkù ẹ̀. Ẹ rí i pé bí mo ṣe máa ń ṣe program mi, ẹ rí mi pé mo bú Olúwo rí? Bí Olúwo ní gbogbo àwọn ọba, gbogbo alámọ̀ bólúwo ṣe máa ń ṣe, tí ó yẹ pé Olúwo lámọ̀ bí Olúwo ṣe máa ń ṣe, tá a mọ̀ pé Olúwo is a controversial king. Mo dẹ̀ máa ń sọ, tí ìran bá ti fẹ̀, ẹ mọ̀ kò sí tí ìrò bá sírú Olúwo nínú ìran yẹn, ìran yẹn ò complete. Ẹ lè rí ìran tó complete tó pé nílé ayé yìí kẹ má rí àwọn kan tó máa ní kùdìẹ̀kudiẹ bọ̀. Ẹ lè rí mi kí n wá torí bẹ́ẹ̀ sí kí n máa bú Olúwo, àbí ká máa wá torí bẹ́ẹ̀ ká wá máa bú orí ìtẹ́ tí Olúwo jókòó sí, because soldier go, soldier come ni. Olúwo á lọ, ẹlòmíì máa tún wà lórí ìtẹ́ yẹn. Ẹ rí i pé tá bá wá sábà máa sọ̀rọ̀ mi báyìí, àwa máa ń try láti correct Olúwo pé bàbá, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí kò wá okay. Reason ni pé àwa ń try láti protect ibẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ́ bá ti bu ẹnu àtẹ́ lu institution tí àwọn bàbá yín create, nítorí pé tó bá yá, àwọn ará ìta wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa rí institution yẹn fín. Wọ́n ní tí onígbá bá ṣe gbé igbá ẹ̀, òun ni wọ́n ṣe máa ń gbé. Bónígbá bá ṣe gbé gbá ẹ̀ náà ṣe máa ń gbé. Tó bá yá, àwọn tó wà nílọrin wọ́n máa sọ fún wa pé Álímì, wọ́n máa lójú Àfọ̀njá lọ. Yes, ní tẹ́ bá ti bu ẹnu àtẹ́ lu ipò Àfọ̀njá, because anybody tó bá ti wà ní orí ipò Ààrẹ Ọ̀nà Kakanfò ń sìn, ó ń represent àwọn baba ńlá wa tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ ni, àrólé wọn ni. Ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́, ẹni kíní yẹn ń lọ, ó ń bọ̀ ni. Ó tún ti fún mi ní no signal. Ibi tí mo ti sọ̀rọ̀ yẹn náà mo máa tún ti bẹ̀rẹ̀. Ṣe rí ẹni tó kọ́kọ́ jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, bó ṣe jẹ́ pé ìsàn máa ń pe Ọ̀nìrìṣà ní àrólé Oòduà, wọ́n máa ń pe Ọ̀nì. Ẹ wò ó, Ọlọ́run ló mọ bó ṣe ń ṣẹlẹ̀ lálẹ́ yìí, bọ̀ kò sí nǹkan tá a máa ṣe ju pé as long as tí kinní yìí bá ṣì ń lọ, a sì máa máa. Ó tún sọ pé waiting for connection. Mò ń wo ní bíbá yìí, àwọn phones mi báyìí ló ń fún mi ní sign pé kinní yẹn ń lọ, ń bọ̀. Ká bóyá ká tẹ̀sí pé ká mo láwọn èèyàn tó bá mi ṣe program, bóyá show yẹn bá ti lọ pátápátá. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ̀rí wọn máa ń pe Ọ̀nìrìṣà ní àrólé Oòduà, wọ́n á tún máa fi oríkì Odùduwà, wọ́n á máa fi kí Ọ̀nìrìṣà. Kí là ń gbìyànjú láti sọ ni pé ẹni tó kọ́kọ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, anybody tó bá wá dúró sórí ipò yẹn, àrólé ẹni tó kọ́kọ́ jẹ́ yẹn ni. Ẹni. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ẹ rí i pé mo sọ pé nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan ni pé Ọ̀nìrìṣà, wọ́n máa pe Ọ̀nìrìṣà ní àrólé Oòduà. Àfi sùúrù lálẹ́ yìí o. Ẹ ṣé, ẹ ṣé. Àfi sùúrù ni ọ̀rọ̀ wa, àfi sùúrù ni ó gbà lóru yìí. Àfi sùúrù gbáà ni. Ó kàn ń lọ, ó ń bọ̀ ni. Ó ti fẹ́, ó ti lọ tó gbà 20. Wọ́n máa ń pe Ọ̀nìrìṣà ní àrólé Oòduà. Ẹ rí i pé tọ́ọ̀nì bá ti ń lọ, gbogbo ẹ̀yẹ tí wọ́n máa ń fún Odùduwà nígbà tó Odùduwà wà láyé, òun ló máa fún Ọ̀ọ̀ni. Ẹ rí i tí wọ́n máa kọrin, wọ́n máa ṣeré ìbílẹ̀, wọ́n máa lu aṣẹ́, wọ́n máa lu gbogbo ẹ̀tẹ̀ lọ́ọ̀nìrìṣà. Kí ni mò ń try láti sọ ni pé Ọ̀ọ̀nìrìṣà bó ṣe wà yẹn sìn, ó ti di bàbá gbogbo wa. Bí àwọn bàbá wa ṣe tó nìyẹn, wípé ọba. Èmi ò mọ nǹkan tí mo ṣe fún Facebook lálẹ́, mi ò mọ nǹkan tí mo ṣe fún Facebook lálẹ́ yìí. Máa mọ bí kà mọ ọ̀rẹ́ yìí gbígbà náà Facebook. Ẹ jẹ́ kí n sọ èdè ilé o. Mi mọ ọ̀rẹ́ yìí mi ṣe Facebook. Ṣé àwọn èèyàn ó èní lè ní jẹ́, ó tún ti lọ. Ó mà tún ti lọ àrógò báyìí o. Wọn ò tiẹ̀ kí ń jẹ́ kí n parí sentence kankan tó gbé mi lọ. Kí ló dé? Wọn ò jẹ́ n parí sentence kankan tó gbé mi lọ.
Wọ́n ń jẹ́ kí n parí sentence kan kí wọ́n tó gbé mi lọ. Bí ọ̀rọ̀ tí mò ń sọ, mo ní Ọọ̀nìrìṣà, tẹ bá rí pé bàbá Síjú Adé, Síjú Adé jọba, bàbá ẹ̀ jọba, gbogbo aláwọn àti bàbá yẹn jọba ńgbà tá kéré ńgbà yẹn. Ẹ lọ wo bọ́n ṣe máa ń pọ́n, bọ́n ṣe máa ń yẹ́ Síjú Adé sí nígbà tí Síjú Adé wà láyé. Ẹ rí pé the same pattern náà, òun náà fi máa ń yẹ́ Ọọ̀nìrìṣà sí, tán fi máa ń bu iyì fún Ọọ̀nìrìṣà. Kí náà torí ń bu iyì fún Ọọ̀nìrìṣà ni pé wọ́n máa pe Ọọ̀nìrìṣà ní àrólé bàbá mi, àbọ̀rú àbọ̀yè babaláwo. Àwọn bàbá wa tó ń gbọ́ fáwọn, tó ń kọ́ wa nífá, wọ́n wà níbí báyìí. Àbọ̀rú àbọ̀yè bàbá wa. Ẹ rí i pé wọ́n máa Ọọ̀nìrìṣà, wọ́n máa fún Ọọ̀nìrìṣà ní iyì yẹn. Kì í ṣe ọba Adéyẹyè lẹ́ ń pọ́nlé, Odùduwà lẹ́ fi ipò yẹn họ́nà, Odùduwà lẹ́ fi ipò yẹn họ́nà. So anybody, ẹnikẹ́ni yòówù tó bá ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ṣe mọ̀ pé tí mo fi tọ̀nìrìṣà mo fi ṣe àpèjúwe. So àwa wò pé ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, ara ìṣẹ̀ṣe tiwa ní, ìṣẹ̀ṣe wa ní ilẹ̀ káàárọ̀ àjíire, òun ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Bí ọba ṣe jẹ́ ìṣẹ̀ṣe wa, bẹ́ẹ̀ náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe jẹ́ ìṣẹ̀ṣe wa. Anything tó bá dẹ̀ ti jẹ́ ìṣẹ̀ṣe wa ló dálẹ̀, Ifá ló mú wá, torí àwọn bàbá wa ò kì í ṣe nǹkan láìsí ìtọ́nà Ifá. Láyé àtijọ́, kò sí Islam ńgbà yẹn, kò sí Christianity, Ifá nìkan ni wọ́n gbàgbọ́. Tólógun bá fẹ́ ṣe nǹkan, á lọ bèrè lọ́wọ́ Ifá. Tọ́lọ́bàtálá bá fẹ́ ṣe nǹkan, á lọ bèrè lọ́wọ́ Ifá. So Ifá ló create institution Ààrẹ Ọ̀nà Kakanfò. Ifá ó sú mi o, kí ló dé? Ẹ jọ̀ọ́, bóyá kẹ́ máa bá mi show love and like. Bí o mọ reason tó fi ń ṣe gbogbo rándanrandan, tó fi ń ṣe gbogbo rándanrandan, tó fi ń ṣe gbogbo rándanrandan yìí, mi ò mọ̀dí tó fi ń ṣe gbogbo rándanrandan tó ń ṣe rándanrandan yìí. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé Ifá ló create institution yẹn, institution tí wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ifá ló create ẹ̀. A dẹ̀ mọ ọdún tó ti create ẹ̀, because òyìnbó ló ń fún wa ní date. Irọ́ lòyìnbó ń pa. Àwọn bàbá wa, bó ṣe máa ń ka nǹkan wọn, wọn ò kì í ka wọn. Ọjọ́ tá à ń kà ń sì kan náà ń kà. Ọjọ́ 5 ni wọ́n ń kà. Ọjọ́ 5 làwọn bàbá wa ń kà. Ọ̀sẹ̀ Ọbàtálá, Ògún, Ifá, Ògún. Bóyá ká wá time ní ká fi ṣe program náà, torí wọn ò jẹ́ ká lè flow. Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, kò jẹ́ ká lè flow. So bí nǹkan tá à ń sọ, tá a bá sọ pé ìṣẹ̀ṣe là ń sọ ní orí ètò yìí, ọ̀rọ̀ traditional institution wa, ó yẹ kó ní ìtumọ̀ sí wa. Kí là ń gbìyànjú láti sọ ni pé ẹ rí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti rógo láì dé sẹ̀lẹ̀, mi ti rógo. Ẹ jẹ́ kí n sọ Yorùbá Èkó o. Mi ti rógo láì dé sẹ̀lẹ̀ o. Mi ò dé sẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà báyìí, mo dẹ̀ ti rógo. Gbogbo aláṣàmọ̀ sẹ̀lẹ̀ bus stop now. Tẹ bá ń lọ sí Mile 2, mi ti rógo láì dé sẹ̀lẹ̀ o. So kí ni mo ń try láti sọ ni pé àmọ́ ọdún tí wọ́n ti dá institution yẹn lẹ̀, colonial master ló fún wa ní fake, wọ́n fún wa ní estimate ipe 16. Àmọ́ yí àtọ́ba Àjàgbó exist. Ẹ má yẹ ká máa parọ́ mọ́. Àwọn ọba tá a lè mọdún tó exist ni àwọn ọba tí àwọn colonial bá. Àwọn ẹ̀ la mọ̀. Ẹ wò ó, wọn ò fẹ́ kí n ṣe, wọn ò fẹ́ kí n ṣètò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ṣe ká fi òpin sí program yìí, ká bóyá ká padà ṣe é torí gbogbo time. But me to put my time and all this time, and now everything is flopping. Kò lọ. Nǹkan tí mò ń rò, bóyá kí n kúkú stop ẹ̀, tó bá di ìgbà míì kí n ṣe program yìí, because ètò yìí kò lọ bí mo ṣe fẹ́. I cannot do the teaching. Bí mo ṣe ń teach, half, ó máa lọ. Bá tún teach half, ó máa lọ. Tí n bá teach half, ó máa lọ. So kò jẹ́ kí n lè ṣe teaching. So tẹ bá ń sọ pé kò yẹ kí n dá sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, mò ń sọ reason tí mo ṣe gbọ́dọ̀ dá sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé mo pe péjì mi ní Òmìnira Ọmọ Odùduwà. I don't know how to do this program now because my problem is, tí bá sọ̀rọ̀ dé àárín, ó máa cut. Tí bá sọ̀rọ̀ dé àárín, ó máa cut. So mi ò mọ bí mo ṣe, so kò jẹ́ kí n lè ṣe. Ẹ mọ̀ pé kẹ́ máa sọ̀rọ̀ kó lọ, kẹ́ máa sọ̀rọ̀ kó lọ, kẹ́ máa sọ̀rọ̀ kó lọ, kẹ́ máa sọ̀rọ̀ kó lọ. So kí ni mo ń try láti sọ ni pé tọ́wọ́ Aláàfin Àjàgbó tó ń sọ pé òun ló dá ipò Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀, àmọ́ ọdún tó ti exist. Ẹ jẹ́ ṣe eré tó yìnbó kọ, ìtàn tó yìnbó kọ yẹn kì í ṣe ìtàn wa. Àwọn ọba tó yìnbó lè sọ pé wọ́n mọ ọdún tó exist làwọn ọba tí wọ́n bá, tó yẹ pé ọba yẹn bóyá ó wá pàtàn fóyìnbó pé mo ti ẹ, but àpótí ẹ̀rí, the problem is, tí bá sọ̀rọ̀ dé, mi lè complete sentence kankan tó tún gbé mi lọ. That's the problem with me now. Tí bá sọ̀rọ̀ sentence kan, wọ́n á tún ti gbé lọ. Ṣé mo wà audible? Are people hearing me? I could not complete a sentence. So that's it. Maybe I should come back and do another, maybe I should fix another time to do the program. So because the teaching I want to make, I want people to understand the institution of Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàbá wa Ọba Àjàgbó ní ìmísí àwọn alálẹ̀ ló wọnú ẹ̀, ìmísí Ṣàngó, ìmísí Ògún lákàyé, because anything ipò tó bá ti jẹ́ bí ipò ológun, Ògún gangan gan ló ní ipò yẹn, àti Ṣàngó náà. Ṣàngó máa ń jagun, ṣùgbọ́n ẹni tó rírì jẹ́ ológun gangan gangan gan, òun ni Ògún lákàyé Ọ̀ṣìmọ̀lẹ̀. So nǹkan tí mo dẹ̀ ń try láti sọ ni pé kò sẹ́ni tó mọ yí àti Aláàfin Àjàgbó exist, torí colonial master ò bá. So nǹkan tí colonial master ò bá, colonial master ò lè sọ pé ọdún báyìí ló exist. Àwọn bàbá wa máa ń pẹ́ gan láyé àtijọ́. Ọba míì lò 150 lórí ìtẹ́. Ọ̀rànmíyàn wọn lọ́rọ̀míyàn lé ó lo over 200 lórí ìtẹ́. At age of 130, 140, àwọn bàbá wa ṣì ń bímọ nígbà yẹn. Kì í ṣèsín táwọn èèyàn ń ṣẹ́kú, torí wọ́n máa ń sín gbẹ́rẹ́. Oúnjẹ tí wọ́n ń jẹ, natural oúnjẹ ni, tó dẹ̀ jẹ́ pé ó tún láwọn gbẹ́rẹ́ tán tún máa ń tó máa ń jẹ́ kó ń dàgbà. Ìyá tó bí ìyá bàbá mi, ó pé 147 years, kò dẹ̀ tẹ̀, kò fi gírìn. Ìyá tó bí bàbá, ìyá tó bí ìyá bàbá mi, ó dàgbà gidi ni mò ń tà láti sọ yìí. Àbíkẹ́yìn wọn, alájà, ìgbà tá alájà máa fi kú, alájà sí lé 100. Alájà dẹ̀ sì strong, bóyá 130 something ni alájà fi kú nígbà yẹn. Alájà dẹ̀ sì strong, ó sì ń lọ èkúlé lọ ń jáwé, torí pé arẹmọ ni. So ṣe mọ̀ pé láyé àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n máa ń dàgbà gan. So kò sí ẹni tó mọ yíhà, gbogbo ẹnu mo fi sọ, kò sẹ́ni tó mọ ọdún tí wọ́n institute Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò sí anybody tó mọ̀ nínú wa, torí gbogbo ìtàn tá à ń kọ́ lé ní àwọn missionary ló wá kọ́ fún wa. Mission ọdún wo làwọn missionary dé? Ẹni ìtàn tí àwọn òyìnbó wá kọ fún wa, pre-colonization, tí wọ́n dẹ̀ kọ age àti years, irọ́ ni wọ́n ń pa. Irọ́ làwọn òyìnbó ń pa. Àwọn òyìnbó assume ni, assumed assumption ni pé ok, ìgbà tí àwọn bàbá wa ń dé, wọ́n ń ṣàlàyé fún wọn pé a ti ní ọba bí eléyìí. Àwọn òyìnbó kan ronú pé ok, ọba yìí, wọ́n á kọ date, wọ́n á kọ year, wọ́n á ní kan ó jẹ ní 14. Ẹ wò ó, wọn ò gbà mí láàyè, àwọn Facebook ò gbà mí láàyè lálẹ́. Bóyá àwọn èèyàn ni ò fẹ́ kí n sọ̀rọ̀, bóyá Facebook ni ò fẹ́ kí n sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ dẹ̀ sì pọ̀. Àwọn èèyàn sọ pé tí bá wo àsìkò tágo 12 tó bá sì ń ṣe wọ́nranwọ̀nran, àá fi sọ̀la, àá fi sọ̀la.
À á padà wá, ẹ lè lé wa kúrò lórí, ẹ lè lé wa, ẹ lè lé wa. A dẹ̀ máa padà ṣe àlàyé yẹn ní kíkún, torí gbogbo eléyìí tá à ń ṣe ségesège tí ò stable yìí, a gbọ́dọ̀ ṣe àlàyé yẹn ní kíkún kí àwọn ọmọ wa kéékèèké tí ẹ̀ ń mislead, kẹ́ jẹ́ káwọn ọmọ yẹn kan understand àṣà àti ìṣe wa. So any story tóyìnbó bá kọ, mo tún sọ, tí wọ́n sọ wọ́n bá wa. Tí bá ní kò sú mi, irọ́ ni mò ń pa. So kí ni mo try láti sọ ni pé any story tí òyìnbó bá kọ, mo tún tún repeat, torí pé wọ́n lè gbé lọ, wọn jẹ́ kó kí n complete sentence yẹn. Tí wọ́n ń kọ yíà pé ọba kan jẹ lọ́dún báyìí, tí before kóyìnbó tó wá, irọ́ lòyìnbó ń pa, irọ́ lòyìnbó ń pa. Torí òyìnbó, àwọn bàbá wa wọn ò kì í kọ gbogbo ABC tá à ń lò lénìí, àwọn bàbá wa kì í kọ. Writing títí wọn, wọ́n rí lórí àpáta nídànrè. Òun ni Chief Tolúlàṣẹ ló ń promote yẹn. Ó fẹ́ jọ ancient paleo writing tó máa ń pè ní táwọn tó fẹ́ jọ bíi tàwọn Chinese nǹkan kan báyìí, bíi sign. Òun làwọn bàbá wa fi máa ń kọ nǹkan láyé àtijọ́. Wọn ò kì í lo ABC. Wọn ò kì í máa ń lo ABC. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, so tóyìnbó bá sọ fún wa pé Aláàfin Àjàgbó pé 16th century ló exist, irọ́ ni òyìnbó ń pa. Aláàfin Àjàgbó ó lè ti exist gan bí 1,000 years ago, yes. Ṣùgbọ́n tóyìnbó ń parọ́, reason ni pé òyìnbó fẹ́ ká máa ríra wa. Wọ́n fẹ́ ẹ mọ̀ pé ẹni tó bá kóyàn lẹ́rú kò lè kọ ìtàn tó máa favour ẹ fún ẹ. Èèyàn tó kó bàbá ẹ lẹ́rú, òyìnbó kó wa lẹ́rú, ẹ jẹ́ ẹ má yẹ ká máa tanra wa jẹ. Mo tó ráwọn kan tán sọ káwọn bàbá òyìnbó káwọn bàbá wọn lẹ́rú, pé àwọn bàbá wọn wa ship lọ sí, wọn ò wa ship, wọn kó yín lẹ́rú ni. Wọ́n kó wa lẹ́rú lọ sí ìlú wọn, wọ́n tún kó wa lẹ́rú mọ́lé. Wọ́n kó àwọn bàbá wa lẹ́rú mọ́lé. Ara ẹrú wa tán kó mọ́lé lé ní, òun ló gba àṣẹ lẹ́nu àwọn ọba wa, òun ló gbà. Ẹ mọ̀ pé ìjọ ta bá fago sórí àmù kọ́ ló ń fọ́, ọba ló ń ṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àwọn bàbá wa dẹ̀ ti ní setting tán fi máa ń ṣe gbogbo nǹkan wọn. So kí là ń try láti sọ ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò is one of our ìṣẹ̀ṣe, ara ìṣẹ̀ṣe tiwa ni. Tí a bá ti ń bu ẹnu gbogbo àwọn àti Gani o, àti kí lorúkọ ẹ̀, Akíntọ́lá ni, Àfọ̀njá ni, bàbá tí wọ́n ló wá látàjàṣẹ́ yẹn, gbogbo list àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn pátápátá, gbogbo list wọn yẹn, àrólé ẹni tó kọ́kọ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n jẹ́. Bí ẹnikẹ́ni tó bá jẹ Ọ̀nìrìṣà, bó ṣe jẹ́ àrólé Oòduà, anybody tó bá jókòó sí orí, tó jókòó sí orí ìtẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹnìyẹn àrólé Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ òun ni ẹnìyẹn. So tí a bá wá ń yẹ̀yẹ́ institution yẹn, ẹni tí ó ti kọ́kọ́ jẹ, tó kọ́kọ́ jẹ oyè yẹn, òun ni à ń yẹ̀yẹ́. Ṣé mọ̀ pé ta ló ń sọ pé nínú tradition wa pé a ní àṣà, a ní ìṣe? Mo wo talẹ̀, mo ń wo program kan, ta ni mo ẹnìyẹn ní àwọn bàbá wa ó náà invent culture ọmọlúàbí pé ká pọ́n àgbàlé. So Ààrẹ Ọ̀nà fún àkókò òkè wọ́n ní Ọ̀yá tó pẹ́ Ìwòyè, ó ní mò ń bọ̀ o, ààrẹ kókóró gangan of Ìwòye Kétu. Kétu tó ń sọ yẹn, Benin Republic, ìlànà ibi tó ń pè ní láyé ìgbà yẹn kò tí ì sí Benin Republic, kò tí ì sí ayé ìgbà yẹn, kò tí ì sí Benin Republic. Gbogbo wa sì jẹ́ ọmọ káàárọ̀ àjíire, a sì jẹ́ ọmọ Òtúfẹ̀, ọmọ Ifẹ̀ Òdáyé, adé atápẹmẹ. So tẹ bá sọ pé oyè Ọ̀yọ́ nìkan náà ti ń jẹ́ ààrẹ kòkòrò gangan Ìwòye Kétu, Kétu, Kétu. So ẹni tó kọ́kọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò pa àti ibi tóyìnbó sọ di Benin Republic lénìí. Ṣe àwọn pé tóyìnbó sọ di Benin Republic báyìí kò tí ì pọ̀ 100 years, òyìnbó ló tú wa ká tá a fi mọ sórí ara wa mọ́. Ibẹ̀ ni Ààrẹ Ọ̀nà àkọ́kọ́ ti wá. No wonder tí àwọn Alákétu fi wá nígbà tó fi ń ṣe, tẹ bá wò ó, tẹ bá tẹ̀lé ẹ̀rí pé Alákétu wá nígbà tó fi ń tí Gani fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Alákétu wà náà tó ṣèwúre, tó ń kifá, tó ń pọfọ̀ lọ́jọ́ yẹn, ìyẹn Alákétu. So ó ṣẹ̀ṣẹ̀ yé mi sí ni ààrẹ àkọ́kọ́ Kétu ló ti wá. Ibi tó òyìnbó ń pè ní Benin Republic ń sìn, ibẹ̀ ló ti wá. Ààrẹ kejì náà Ibẹ̀ ọ̀dọ̀ òun yẹn náà ló ti wá. Ìkẹta náà, ó wá láti ibi tó ń pè ní Porto Novo báyìí, ibi tó ń pè ní Republic of Benin ní ààrẹ àkọ́kọ́ ti wá, ní ààrẹ kejì. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, àkọ́kọ́ tó kọ́kọ́, anybody tó bá wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lénìí, àrólé àwọn bàbá wa, orúkọ tó ń jẹ́ látijọ́ yẹn, àrólé kòkòrò gángan yẹn, òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, àrólé kòkòrò gángan. So tẹ́ bá wá ń bu ẹnu àtẹ́ lu anybody tó jẹ́ àrólé kòkòrò gángan, kòkòrò gángan gan lẹ́ ń yẹ̀yẹ́, kòkòrò gángan lẹ́ ń yẹ̀yẹ́, ẹ̀ ń yẹ̀yẹ́ kòkòrò gángan, ẹ̀ ń yẹ̀yẹ́ gbogbo àwọn tó ti wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, bí Ààrẹ Ọ̀yátọ́pẹ́, Ààrẹ Adẹ́ta, Ààrẹ Òkú, Ààrẹ Àfọ̀njá, Ààrẹ tó yẹ̀yẹ̀, Ààrẹ Ẹdùn Gbógun, gbogbo àwọn orúkọ wọ̀nyí, àwọn orúkọ wọ̀nyí ó lágbára. So àwọn Kúrúnmí, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, àwọn lẹ̀ ń pè, àwọn lẹ̀ ń insult, torí pé kí ni? The same process. That's why tẹ́ ẹ rí pé ipò yẹn, the way tó ṣe ṣe is a sacred institution. Ó yàtọ̀ sí pé kéèyàn lóun jẹ́ ọ̀túnba, àbí kóun jẹ́ bọ́ba gúnwà, àbí kóun jẹ́ bọ́ba tòlú. Àwọn yẹn oyè nìyẹn, oyè ìlú nìyẹn. Bọ̀ eléyìí jẹ́ oyè tó mú oath dání, téèyàn máa ṣe ìbúra, tó dẹ̀ máa lọ sí èyí tó máa wọ̀ pẹ̀bí, tó jẹ́ pé ẹni tó bá jókòó sórí institution yẹn, bóyá ó ṣe dáadáa o, bóyá kò ṣe dáadáa, ó wà accountable sí àwọn alálẹ̀, tó yẹ pé àwọn alálẹ̀ máa deal pẹ̀lú ẹ̀. Yes, ó wà accountable to the alálẹ̀ now, torí pé ó ti go into seclusion, wọ́n ti ṣe àwọn right fún, and because of that he is accountable to the alálẹ̀. Tó bá da ilẹ̀ káàárọ̀ ajíire, ó máa bá ilẹ̀ lọ. Eléyìí ò nídìí kẹ́ máa ṣépè. Eléyìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń lọ wọ́n èpè lórí social media tẹ́ ń ṣe yẹn. Then number two ni pé ẹni tó bá àwọn òyìnbó, àwọn Facebook wọ́n frustrate mi o, àwọn Facebook ń frustrate mi. So ẹ rí i pé bí àwọn bàbá wa ṣe ṣe institution yẹn látijọ́ ni pé tó bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó lè lọ tẹ̀dó, ó lè lọ tẹ̀lúdó, kó jẹ ọba lórí ẹ̀. That's why tó fi jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè dọ̀bálẹ̀ fọ́ba, kò dẹ̀ lè bá ọba gbèlú, tó rọ́ba méjì kì í gbé láàfin. Kò lè dọ̀bálẹ̀ fún ọba láíláí. Èèwọ̀ ni, ó ti dèwọ̀, ó ti di èèwọ̀. Èèwọ̀, ẹ mọ̀ nǹkan tó ń pè ní èèwọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè dọ̀bálẹ̀ fún ọba, ó ti di èèwọ̀. Ọba Isa Ọlánìpẹ̀kun nísìnyí, bàbá ni wọ́n jẹ́ sí Gani. Reason ni pé tán jẹ́ sí Ìbà Gani, reason ni pé ilé ọmọ àbúrò wọn náà ló jẹ́. Wọ́n lè ti di bàbá torí wọ́n ti wà nípò ọba, ṣùgbọ́n kò lè dọ̀bálẹ̀ fún wọn, kò lè dọ̀bálẹ̀ fún ọba Isa, kò lè dọ̀bálẹ̀ fún Ọ̀nìrìṣà, kò lè bá ọba gbé. Ibi tó bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá jẹ́ pé ìgbà tí ò tí bọ́ sáyé colonization, ó máa lọ wá, ó máa ní abode títí ẹ̀ ní, á ní domain títí ẹ̀, á ní cabinet títí ẹ̀ bí ọba ni. Ooo, ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ jẹ́ kí n kí ẹ̀gbọ́n mi o. Wọ́n wá sàn tí ké ṣó rán, mo ti ṣe dárí gidi. Àìwá ìdílé rán since ó lọ, ó ń bọ̀ ni. Ohun Ọlánìpẹ̀kun Aròmìnìjoyè. Àwọn ọmọ Ọlánìpẹ̀kun ti wà níbà yìí. Àwọn ọmọ Ọlánìpẹ̀kun Aròmìnìjoyè. Àwọn ọmọ ikú Òdùmílà, ẹ̀yin lọmọ ikú tí kú ò gbọdọ̀ pa, ọmọ táwọn ò gbọdọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, ọmọ aṣòrógùn bíi ìdí ọ̀gẹ̀dẹ̀. So kí là ń gbìyànjú láti sọ ni pé ẹ̀hẹ̀n, Ààrẹ Ọ̀nà Kakanfò kò lè bá ọba gbé, torí pé òun náà go through àwọn process táwọn ọba máa ń go through. Bàbá Aláàfin Àjàgbó, òun ló ṣe bẹ́ẹ̀, òun ni Ifá inspire bó ṣe create ọ́fíìsì yẹn nìyẹn. So kí là ń gbìyànjú láti sọ ni pé sometimes Tí wọ́n bá ṣe conspiracy against Ààrẹ, from findings tèmi lèmi ṣe ń sọ yìí o, conspiracy against Ààrẹ Ọ̀nà Kakanfò ń gbà míì, ó tún máa ń cause calamity bá ìran. Ẹ kàn lè máa ṣe rí ìṣẹ̀ṣe wa tí ẹ̀sìn àjèjì tó ń dorí ẹ̀ kodò, òun ló ń fìyà jẹ wá lénìí. Ìṣẹ̀ṣe wa tí a ti fìgbàgbọ́, àwọn Arab tá à ń tẹ̀lé, ìṣẹ̀ṣe wọn ni wọ́n ń ṣe o. Wọn ò dẹ̀ break law wọn. Wọ́n tún ṣe òfin sí pé ẹni tó bá break law yẹn, kíní yẹn lọ, ó ń bọ̀ ni, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀. So a tún sọ ègé kó tó di pọ́n tún gbé lọ. So àwọn tá à ń tẹ̀lé léni, àwọn àràbò àbí àwọn Júù, gbogbo wọn, ẹ lọ rá àwọn Júù, ẹ̀rí tó máa fi ẹdìyẹ tó máa fi yí orí wọn. Àwọn òyìnbó náà, ìṣẹ̀ṣe tiwọn ní Christianity, ẹ kàn rò bóyá wọn jẹ́ kí n wọ́n fún mi láwọn fi mi lọ́kàn balẹ̀ o. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé nígbà míì tí conspiracy bá wà against Ààrẹ Ọ̀nà Kakanfò, ó máa ń cause problem, ó máa ń cause problem. Bí ọ̀rọ̀ tí mò ń sọ, nǹkan tí mò ń sọ, ìgbà MKO Abiola ni mo mọ̀, ìgbà MKO Abiola, torí àwa náà bá wọn tọ bí ọgbà yẹn náà, tá a bá wọn ṣe June 12 àbí nǹkan kan, tá a lọ bá wọn ṣe rally. So kí ni mò ń try láti sọ ni pé ẹ rí i pé àtìgbà tí bí Nigeria government tí wọ́n gba mandate Abiola lọ́wọ́ ẹ̀, tí wọ́n gbé Abiola sí ẹ̀wọ̀n, àtìgbà yẹn ni ara ò ti rọ Nàìjíríà mọ́. Ara ò rọ okùn. Ṣé àwọn pé time yẹn òun ni wọ́n fọ́ pipeline. Àṣẹ ẹ̀gbọ́ràn, àṣẹ ẹ̀gbọ́ràn. So ẹ rí i pé nígbà tí wọ́n gbé MKO Abiola, nígbà tí MKO Abiola máa padà wá, tí wọ́n gba mandate bàbá yẹn, èèwọ̀ ni Abiola gbọ́dọ̀ padà wá sílé, torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá ti bẹ̀rẹ̀ ogun, tó bá bẹ̀rẹ̀, kò lè èèwọ̀ ni fún láti wà lẹ́yìn odi láti máa give instruction. He needs to come back home. So èèwọ̀ ni, kò dẹ̀ gbọ́dọ̀ kú sẹ́yìn odi. Nǹkan tó bá dẹ̀ ń jà lé lórí, ó gbọ́dọ̀ rẹ́yìn ẹ̀. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ rí i pé bí wọ́n ṣe gbé MKO, àtìgbà yẹn lára ò ti rọ Nàìjíríà mọ́dé ní gbogbo Nàìjíríà ni. Ọ̀rọ̀ tí mo sọ lè má ní ìtumọ̀ sí yín. Ẹ padà kẹ́ lọ bèrè láwọn wòlíì yín àbí àwọn àfáà yín àbí àwọn babaláwo yín. Àtijọ́ tí wọ́n ti ti MKO mọ́lé ní 1983, Hope 93, nígbà tí wọ́n ti gbé MKO sí detention, àtìgbà yẹn ní Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí collapse di bá ṣe wà yìí, tí Nàìjíríà tí ò improve mọ́ ní standard gbogbo nǹkan. Ó dẹ̀ pé mo máa padà wá ṣe program yìí because I'm still going far. Mo sì fẹ́ padà lọ. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ẹ rí i pé ńgbà tó ń gbé Abíọ́lá, ẹ wò pé conspiracy náà ni tó ń gbé MKO. Ẹ wo calamity tó ṣẹlẹ̀, ẹ wo iye ẹ̀mí tó bá lọ, ẹ wo setback tó kó bá Nàìjíríà. Thank you, àpótí ẹ̀rí. Á jẹ́ pé bóyá ọ̀la, because mo dẹ̀ máa ní meeting lọ́la. I'm having meeting 9 p.m. Nigeria tomorrow. Bóyá tá a bá parí meeting yẹn, I can come online, because mi ò mọ reason, because mo yẹn ń ṣe tí mo ń ṣe half yẹn, tí bá fẹ́ ṣe teaching mi láì bó ṣe ń lọ yìí, àwọn yóò ní, wọn ò ní get nǹkan tí mo try láti sọ.
Ṣe mọ̀ pé according to information, ibi tí wọ́n ní wọ́n pa Akíntọ́lá sílé ni kò sẹ́ni tó lè gbé ńbẹ̀. Tẹ bá débẹ̀, ẹ máa gbóhùn, ẹ máa gbóhùn, ẹ máa gbóhùn. So wọ́n máa gbé oṣe Ṣàngó, wọ́n máa gbé lé wọn lọ́wọ́. So ìṣẹ̀ṣe wa ní, ìṣẹ̀ṣe wa ní. Prelim ni mo sì ń ṣe nínú nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé bàbá Gbàgede Ìmọ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀ fi pé ó necessary fún mi láti reply wọn. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀ fi pé ó necessary kí n reply wọn, because kò sí ìtàn irọ́ tẹ́nibọ́dì bá ti ń pa nípa Ìbà Gani tí ò ní máa tàbá family wa. Yes. Number one, bóyá bí ti máa parí ọ̀rọ̀ mi nìyí. Fún wọn láti ẹ̀ ti lọ mú ìyá kan wá láti wá pa irọ́ mọ́ bàbá tiwa lórí íńtánẹ́ẹ̀tì. Ok, àwọn èèyàn sọ pé ká ṣe lọ́la o, wọ́n ní ká fòpin sí i torí ìgbà tá a kò stable, kò ó ṣà ń lọ ó ń bọ̀.